Ọlọ́run tó tóbi ní Ọlọ́run bàbá àgbà o. Ọlọ́run tó tóbi ní Ọlọ́run bàbá àgbà o. Ayé ò gbà mọ́, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà mọ́ o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Ẹ̀yin ni Olúwa Jehovah, ẹ̀yin ni Olúwa títí ayé.
Ẹ̀yin ni Olúwa,
Oh.
ẹ̀yin ni Olúwa.
Gbanigbani tẹ́nì kankan ò lè rọ̀ lóyè, ìwọ ni Olúwa o títí ayé.
Ẹ̀yin ni Olúwa,
Oh.
ẹ̀yin ni Olúwa ọba wa.
Àdàgbà má tẹ̀pa Olódùmarè, gbanigbani tó gba Bísọ́lá Testimony, ọpẹ́ là mú wá o.
Ẹ̀yin ni Olúwa, ẹ̀yin ni Olúwa ọba wa.
Bí kò bá sí ìwọ lẹ́yìn rẹ̀, kí ni Ísírẹ́lì rẹ̀ ìbá máa wí òwe?
Ẹ̀yin ni Olúwa, ẹ̀yin ni Olúwa ọba wa.
Òbí mọ òkè mọ òpè mọ níjà, àrẹ̀mọ́lẹ́kùn lọ́jọ́ gbogbo. Amọ̀rẹ́.
Ẹ̀yin ni Olúwa,
Amọ̀rẹ́, amọ̀rẹ́ o.
ẹ̀yin ni Olúwa ọba wa.
Ìwọ ni Olúwa Jehovah, ìwọ ni Olúwa o, ayérayé.
Ẹ̀yin ni Olúwa Jèhófà, ìwọ ni Olúwa ọba wa.
Lórí Bísọ́lá Testimony o, ìwọ nìkan lolúwa, amúre o.
Ìwọ ni Olúwa Jèhófà, ìwọ ni Olúwa ọba wa.
Mo máa ń sọ wípé ìyá tó bá bímọ sáyé kò lè láàánú sọ wípé òun gangan lòun mọ̀ tán lórí ọmọ tó ń bí. Kí lẹ́ni tó ta lẹ́ni tó dúró tọmọ nínú oyún